Sunday Igboho, after his release, every Nigerian is aware he has threatened to send out all Fulanis that are in the six Yoruba states. And we have sent a message to him, and our message was clear that we will not tolerate that any longer. The last time he did that, we lost about 115 people. That was clear, and that was why the secret police went after him and he has to cross over to Benin Republic, where Karma caught up with him and he was arrested and detained. On his release, he's released another fresh threat, and we've sent the message back to him that if that has been done, we are law abiding, we don't kill or destroy properties. We try as much as we can to stop it. And that was why the former chief of staff to the president said he has given us a tap on the back, because what we did, the two no food supply that we carried out, that is stop our youth from taking drastic action, from also retaliating by burning the properties of southerners in the north or getting to injure or kill any southerner that is in the north. We have been doing this, protecting the interests of our brothers, our fellow brothers from the south. So we are telling him that if he does that again, we will not take that bad action, but we will send every of his people. We don't know whether they trust or believe in him or not, but we will send every single Yoruba man back to the southern state. That this is not a threat. We are known with our action. We don't say what we cannot do. Whatever we say, we do it. And we are not afraid because we are law abiding. Whatever we do, we do within the context of the law of the Federal Republic of Nigeria. That is certain. This is my message, or our message, back to Sunday Igboho. If
Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically. And
Well, Sunday Igboho, after his release, every Nigerian is aware he has threatened to send out all Fulani.
Yes, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ padà sí orí ètò Gbẹnusàn Gbẹnusàn o. Ẹ jọ̀ọ́, bá mi share. Èmi ọmọ yín náà ni mo tún dé, Lady K Ìfẹ́ Olúwa ṣò ní. Èmi náà ni mo tún ṣe sàlámù àlékún o. Mo kó nílé, mo kàlejò, mo kí arúgbó, mo kí omidan, mo kí gbogbo ẹ̀yin bàbá màmá tí ẹ dúró lórí òótọ́, gbogbo ẹ̀yin tẹ́ dúró wípé kí ìran yín kó bọ́ lóko ẹrú. Mo kí yín o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú iṣẹ́ ládá. Ọlọ́run á san gbogbo wa lẹ́san. Èrè tó tọ́ fún oníkálukú wa nínú struggle yìí, Ọlọ́run á ṣe kí ni, á sọ fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Náà mo lérò wípé gbogbo ẹ̀yin bàbá màmá tí ẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́ bá mi share ètò yìí. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Gbogbo yín lẹ ti gbọ́ ní nǹkan bíi ṣé ọ̀sẹ̀ ní kí n pè ní àbí oṣù kan, á ti fẹ́ tóṣù kan sìn tí àwọn Fúlàní tí wọ́n bọ́ síta nígbà tí bàbá fẹ́ lọ sí Ìwéré Ilé. Wọ́n bọ́ síta, wọ́n ní Ìgbòho báyìí ni Ìgbòho this, Ìgbòho that. Wọ́n làwọn máa stop àti máa kó oúnjẹ wá sí ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n làwọn máa lé gbogbo àwọn tí Yorùbá tó wà ní ìlú àwọn, àwọn máa lé gbogbo wọn pátápátá kó padà sí ilẹ̀ bàbá wọn. Àwọn fún President Bola Ahmed ní 4 weeks. 4 weeks ti wá kanlẹ̀kùn o. Òun ní bẹ̀rẹ̀ fídíò yìí tí ẹ wò. 4 weeks, wọ́n làwọn ò ní ṣe kíni, àwọn ò ní gbóúnjẹ wá sí ilẹ̀ Yorùbá mọ́. Àwọn dẹ̀ máa go to war kí gbogbo ẹ̀ kó ṣe kíni, kó dàrú. Ẹjọ́ tó wí Ọlọ́run, ta ló bù yín lọ́wọ́ so? Ta ló bẹ̀ yín? Ibi tá fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wù níbẹ̀. Ohun táwa gan fẹ́ ni pé kó ní kálukú lọ nílùú ẹ̀. Àjọjẹ Fúlàní wọn àbá Fúlàní ṣe. Ṣé Ìgbòho wá jẹ́ ní tẹ́lẹ̀ máa dúnkokò mọ́ ni? Ṣé Ìgbòho kéré nínú ayé ni? Ẹ wojú ayé lóde. Nínú fídíò yìí, màá tún play, màá wá máa fà àwọn point kan kan yọ jáde nínú fídíò yẹn. Ẹ gbọ́, màá máa fà àwọn point kọ̀ọ̀kan yọ jáde. Point tí mo dé fẹ́ fàyọ yìí, ó dá lórí àwọn àgbààgbà wa àti bí wọ́n ṣe wá ká wa mọ́lé ní July 1st, 2021. Ṣé ẹ gbọ́ ìdí tí wọ́n ṣe wá ká wa mọ́lé ní July 1st, 2021? Wọ́n ní nítorí Sunday Igboho lé àwọn èèyàn àwọn, àwọn lose èèyàn 150 something, nítorí ẹ̀ ni wọ́n ṣe wá ká wa mọ́lé. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin Afẹ́nifẹ́re, wọ́n ń pa ìran Yorùbá, ẹ̀yin ò gbé ìjọba dìde kó lọ ká Fúlàní mọ́lé o. Ṣùgbọ́n ọmọ títí yín Sunday Igboho dìde láti gba ìran Yorùbá lóko ẹrú. Sunday Igboho dìde wípé kí wọ́n yé pa Yorùbá mọ́. Wọ́n gbé ìjọba dìde kó wá ka mọ́lé, tí wọ́n tún ṣe ẹ̀mí èèyàn ló fò sí máì lọ́rùn. Ẹ wo, ẹ̀yin èèyàn, bá mi ṣí ètò ẹjẹ́ àmà tún gbọ́, àwa máa analyse ẹ̀.
We sent a message to him. And our message was clear that we will not tolerate that any longer. The last time he did that, we lost about 115 people.
Náà ṣe gbọ́ iye tí wọ́n láwọn lost? Àwọn lost 151 people. Ẹ jọ, ṣé ẹ lè ka iye Yorùbá tí Fúlàní ti pa? Ta ló dá pípànìyàn sílẹ̀? Ẹ jọ, èèyàn wọn tí wọ́n ní Sunday Igboho pa, ẹni kan bá wa kó síta. Gbogbo ọmọ Yorùbá, ìbéèrè ńlá lélẹ̀, ìbéèrè ńlá òun ni eléyìí jẹ́. Kẹ́ máa wo ayé àwọn òpùrọ́. Ẹ wo irọ́ bàǹtàbàǹtà tí wọ́n pa mọ́ ọmọ Adéyẹmọ, wípé ńgbà tí Sunday Igboho dìde lákọ̀ọ́kọ́, àwọn lose èèyàn 151. Wọn ò sọ wípé àwọn èèyàn wọn pa Yorùbá o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ibo lẹ fojú sí? Ṣe ti ń rojú ayé lóde? Ẹ̀yin ọmọ kan lẹ kóòtù òjíire, ṣe ti rí ìdí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ tẹra mọ́ àti kúrò nínú orílẹ̀-èdè location nine? Ṣe ti rí ìdí tó fi jẹ́ wípé àfi ká padà sílé, ká ṣiṣẹ́ takuntakun ti ọ̀rọ̀ orílẹ̀-èdè titi wa, ká ba lè gbégbé ayé àlàáfíà, kí ìrẹ́jẹ kó ba lè dópin? Ẹ wo cheating burúkú, ẹ wo cheating burúkú tí ẹ̀yin àgbààgbà Yorùbá kan tẹ̀lé fọwọ́ lẹ́rán, tẹ̀ ẹ́ support àwọn ẹni bí. Ó yá, à ń gbọ́.
That was clear, and that was why the secret police went after him and he has to cross over to Benin Republic where
Ó ní nítorí pé àwọn lose èèyàn àwọn 151, nítorí ẹ̀ ní Nigeria DSS ni wọ́n ṣe lọ ka mọ́lé, tó dẹ̀ cross sí border. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́rẹ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ kàn máa rò ó lọ́kàn ara yín pé ṣé ohun tó tọ́ tó yẹ làwọn àgbààgbà wa ń ṣe? Kí ló dé táwọn àgbààgbà wa náà lè gbé ìjọba Nàìjíríà dìde? Ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn pé ẹ̀ lẹ́nu lórílẹ̀‐èdè location nine. Ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn pé orílẹ̀‐èdè location nine kì í ṣe orílẹ̀‐èdè yín, kì í ṣe ilẹ̀ yín, kì í ṣe ìlú yín. Ẹ̀ lẹ́nu níbẹ̀, ẹ̀ láṣẹ, ẹ̀ lówó, ẹ̀ lọ́lá, ìyà ń jẹ yín níbẹ̀ nítorí tàwọn Fúlàní tí wọ́n ń pa wá, tí wọ́n ń kidnap, tí wọ́n ń rape àwọn èèyàn ní ìjọba ṣe gbé àwọn DSS dìde kó lọ ká Sunday Igboho mọ́lé. Kì í ṣe pé Sunday Igboho ṣẹ́ o. Kí ni Sunday Igboho fojoojúmọ́ ń pariwo? Stop this killing, stop this killing, stop this killing, stop terrorizing, stop terrorizing. Nǹkan tí Sunday Igboho fojoojúmọ́ ń pariwo nìyẹn o. Ẹ yé terrorize mọ́, ẹ yé kidnap mọ́, ẹ yé pààyàn mọ́. Wọ́n pa Dr. Aborode, wọ́n pa alájà tó nílé epo, wọ́n pa àwọn èèyàn jankan jankan jankan, wọ́n pa Mr. Gbẹ̀ngà tó wá láti ìlú Amẹ́ríkà, wọ́n pa ní Nàìjíríà. Nàìjíríà ò máa rí nǹkan kan ṣe sí i. Wọn ò máa ti torí ẹ̀ kí wọ́n ṣe kíni, kí wọ́n kàn tẹ̀ declare holiday kọ́ ló yá. Gbogbo military, ẹ fọ́ sínú gbó, Gbogbo àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wọ̀nyí, ó yẹ bẹ̀rẹ̀ sí ní máa wá wọn síta, ẹ bẹ̀rẹ̀ sí ní máa mú wọn. Wọn ò máa ṣe bẹ́ẹ̀ fún yín. Ṣùgbọ́n gbà tí Sunday dìde, di Aníyìkáyé one, di Alápàjẹ́ one, òòṣà fúnra rẹ̀, nígbà tó dìde wípé sẹ́ẹ̀ ẹ máa tọwọ́ bàjẹ́ bọlẹ̀, ẹ nípa ìran Yorùbá mọ́, wọ́n gbé Nigerian DSS dìde. Ẹ ṣáà ti gbọ́ látẹnu wọn. Wọ́n ní nítorí wípé irọ́ dẹ̀ lọ́pa Sunday ò pa anybody, Ìgbòho ò pààyàn. Wọ́n nítorí pé àwọn lose èèyàn 151 ni wọ́n ṣe gbé Nigerian DSS dìde lọ sí ilé ẹ̀ láti lọ ṣe lọ́ṣẹ́, láti lè má jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹrẹ́ yàn gbà yín kúrò lóko ẹrú, láti lè má jẹ́ kí ẹ jẹ́ èèyàn láyé, láti lè má jẹ́ kẹ́nu yín tọ̀rọ̀ láwùjọ, láti lè fi yín ṣe ẹrú títí dọjọ́ ogbó yín. Wọ́n nítorí ẹ̀ làwọn ṣe gbé ìjọba DSS dìde lọ sí ilé ẹ̀ kó tó di pé orí kó ọmọ ọlọ́mọ yọ bọ́ sí ìlú Benin Republic. Ó yá, à ń gbọ́.
Caught up with him and he was arrested and detained. On his release, he's released another fresh threat. And we've sent a message back to him that if that has been done, we are law abiding. We don't kill or destroy properties. We try as much as we can to stop it. And that was why the former chief of
Ṣe gbọ́ irọ́ bí tí máa stop ẹ̀ sí nìyẹn tó èmi fẹ́ kí fídíò yìí gùn jù. Ṣe ti gbọ́ irọ́ burúkú lẹ́nu ẹyẹ? Wọ́n làwọn ò ń pààyàn, àwọn ò ń destroy. Ẹjọ́, ta ló ń pa àwọn èèyàn ní Nàìjíríà? Ta lẹni tó ń kidnap àwọn èèyàn Nàìjíríà? Ta ló lọ pa wọ́n ní Ọ̀wọ̀? Ta lẹni tó wọlé lọ bá wọn nílùú Ọ̀wọ̀ tí wọ́n sì pa wọ́n? Ṣe mọ̀ pé case Ọ̀wọ̀, wọ́n tẹ̀ mọ́lẹ̀ dé ní eléni di èní eléni? Jẹ́ gbọ́ anything nípa Ọ̀wọ̀ mọ́? Gbogbo àwọn tí wọ́n pa pátápátá ní ìlú Nàìjíríà, ìjẹ́ gbọ́ anything nípa wọn mọ́? Ṣùgbọ́n àwọn lè dìde fúnra wọn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò? Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin ọba, ẹ̀yin senator, ẹ̀yin governor ilẹ̀ káàárọ̀ òjíire, ìjẹ́ ẹ̀yin pawọ́pọ̀? Ìjẹ́ ṣígun lọ bá àwọn tí wọ́n ń pa àwọn èèyàn títí yín? Ṣùgbọ́n ẹni tó fẹ́ gba ìran Yorùbá lóko ẹrú, àwọn Fúlàní lè di pàǹpá kí wọ́n ṣígun lọ ka mọ́lé, kí wọ́n tún pa èèyàn sínú ilé ẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ìjọ wo la fẹ́ gbọ́n? Ìjọ wo la fẹ́ bọ́ lóko ẹrú? Ṣé bá ṣe máa máa bá lọ ní ìbéèrè ni. Nísìn wọ́n threat sí pé àwọn ò ní gbóúnjẹ wa mọ́. Gbogbo ẹ̀yin ọmọ kọ́lẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n ní ẹ lọ ṣe oko etílé. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ ní ilẹ̀ díẹ̀ lẹ́yìn yàrá yín, ẹ tètè máa wá nǹkan kan gbìn síbẹ̀. Oúnjẹ tó bá ṣe store pamọ́ sínú ilé, ẹ wá àwọn nǹkan tẹ́ lè fi preserve wọn tí ò fi ní bàjẹ́, ẹ máa kó pamọ́. A lè ló máa yá kó má yá, a lè ló máa pẹ́ kó má pẹ́. A lè ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan. New fresh release video òun ni wọ́n attach mọ́ ti old one tí wọ́n fi sọ wípé 4 weeks làwọn fún President Bola Ahmed Tinubu kó lọ san owó. Tí ò bá ti san owó yẹn, àwọn ò ní gbóúnjẹ wá mọ́, àwọn dẹ̀ máa shut down everywhere, àwọn máa lé àwọn Yorùbá padà sẹ́yìn wọn. Wọ́n tún ti release fresh video míì, fresh one yẹn lẹ gbọ́ níbẹ̀rẹ̀ fídíò yẹn tí mo play fún yín yẹn. Wọ́n lọ́jọ́ tí ń pé bọ̀, owó táwọn ní kí Tinubu sọ kò san. Ẹ bá mi bí wọ́n léèrè pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣáṣá ṣẹlẹ̀, ìgbà tí ìṣẹ̀lẹ̀ Lekki tollgate ṣẹlẹ̀, ta ló wà ń bẹ̀? Wọn ò ṣe jókòó ti Buhari lọ́rùn kí wọ́n fún Buhari ní kọ́tẹ̀ wá fún Buhari ní 2 month ultimatum kó lọ́ọ́ fi san gbogbo owó yẹn? Ṣùgbọ́n nísìnyí wọ́n mọ̀ pé Yorùbá títí wa ló wà ń bẹ̀. Wọ́n láwọn fún bàbá yẹn ní 4 weeks, kó dẹ̀ káyé ohun tó bá wù wọ́n kọ́ fi bàbá dá lára, torí a sọ fún bàbá, bàbá ò gbọ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Oúnjẹ tó bá ṣe preserve sílé, ẹ lọ preserve ẹ. Gbogbo ìgbèríko ilẹ̀ Yorùbá táwọn Fúlàní ti lọ ń ra oúnjẹ, ẹ stop wọn láti máa ta oúnjẹ fún Fúlàní mọ́. I was so surprised nígbà tí mo gbọ́ wípé púpọ̀ nínú àwọn ata tí wọ́n ń gbé wáyé, àwọn oko kan ni wọ́n ń gbé sí ní ilẹ̀ Yorùbá, táwọn people yà dé gbé tírélà wọ ọbẹ̀ lọ tí wọ́n á lọ kó. Ẹ jẹ́ ká stop àti máa ta oúnjẹ wa fún àwọn Fúlàní. Ọlọ́lọ́gbọ́n èèyàn máa ń pọnmi lẹ́dọ̀ǹgbẹ́ ni. Ẹ jẹ́ ká múra gidi lẹ̀. A lè ló máa ń ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀. Òótọ́, àbẹ́ lọ́hùn ogun, àbẹ́ lọ́hùn ìjà, nítorí ìlú tógun bá ti ṣẹlẹ̀, kí ìlú yẹn tó balance padà, ó máa ń pẹ́. Ṣùgbọ́n ẹ lọ múra, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má sàsòpìyè, ẹ má bá wọn jókòó sí ìdí ọ̀tẹ̀, ẹ má fọwọ́ lẹ́rán máa wò wọn, ẹ má jẹ́ kógun kó yín lọ. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wọ, ẹ bá mi share. Àwọn Fúlàní, wọ́n ti gbé threat wọn dé ní gidi báyìí. Wọ́n threat ayé ara wọn láì ṣe Chief Sunday Igboho. Kò sí nǹkan tó kọ májàsọ́lá kan títí yín. Ẹni tọ́lọ́hún ti dá ni ẹ lè tún dá. Iṣẹ́ tọ́lọ́hún ní kó ṣe ló dẹ̀ máa ṣe. Ẹ bá fọwọ́ jánu kẹ́ forí lọlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nobody can stop him. Ohun tí adániwáyé wọn májàsọ́lá kó ṣe ló máa ṣe. Ikú òdẹ̀ ní pa, àìsàn ò ní ṣe.
Ọlọ́run á wọ ọlá gbogbo ẹ̀kúnnù, gbogbo ìṣẹ̀dá tí Sunday Igboho ń jà fún pé kí wọ́n bọ́ lóko ẹrú, àwọn máa fi ṣe aláàbò lórí ẹ̀. Ikú ò ní pa, kò ní pa àwọn ọmọ, kò ní pa ìyàwó mọ́ lọ́wọ́. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ fi àsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin màmá màmá tí ẹ̀ jẹ́ kọ́rọ̀ mi kó sú yín, gbogbo ẹ̀yin bàbá bàbá tí ẹ̀ jẹ́ kọ́rọ̀ mi kó sú yín. Ẹ ṣeun gan ni, ẹ kú àtìlẹ́yìn mi. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ìlú Canada àbí America, tí ẹ bá fẹ́ ṣẹ́wó sílé, ẹ pè mí kí n fún yín ní LemFi app mi àti referral code mi kẹ́ fi ṣẹ́ owó yín. Owó wọn dẹ̀ wà òkè, exchange rate wọ́n wà òkè. Tẹ́ bá ti send $250 fún first transaction, wọ́n máa fún yín ní $30 lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ pè mí o, ẹ bá mi dòwò pọ̀, ẹ ṣàánú ajé o. Bákan náà dẹ̀ ní product Oyíndàmọ́lá. Èyí ni láti sọ fún yín wípé àwa la gbégbá orókè o. Oríire ti kan Oyíndàmọ́lá, ó kan Lady K náà, torí pé kí ni, ọdún kẹta ní tí mo ti ń polówó ọjẹ́. Last year, Oyíndàmọ́lá ló gba award best producer fún cream. This year, òun náà ló tún gba award yẹn. Lẹ́ máa fi mọ̀ pé product yẹn dà, product yẹn wà òkè. Gbogbo ẹ̀yin tí a bá fẹ́ tún skin yín ṣe, either dúdú ni, pupa ni, chocolate ni, cream colour ni, èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ìbá dẹ̀ jẹ́ red náà ni, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care ní ìlú UK. Odó ni wọ́n wọ̀nyí ṣàìmọ̀ fọlọ́kọ. Àwọn ṣe kí ni, wọ́n wẹ̀, wọ́n yán kọ̀ọ̀kan, wọ́n gbégbá orókè nínú gbogbo ohun tó ń ṣe, nítorí pé kí ni, iṣẹ́ ọwọ́ wọn dá, iṣẹ́ ọwọ́ wọn dá, ó dẹ̀ ṣe mú yangàn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, any pimples, any dark knuckle, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá tó wá ní diabetes, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń yọ lẹ́nu, ẹ̀yin tí ẹ bá ní high blood pressure, ẹ̀yin tí ẹ bá ní the manpower, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, àwọn náà ṣe kí ni, wọ́n ṣe kí ni, wọ́n wẹ̀, wọ́n yán kọ̀ǹkọ̀, iṣẹ́ ọwọ́ títí wọn náà dá. Ewé àti egbògi làwọn lò tí wọ́n lo ṣọ́ọ̀kì. Ewé àti egbògi ni, àgúnmu àtàgbo ni. Ẹgbẹ́lura kálàáfíà yín kó túbọ̀ pọ̀ sí, kí àgọ́ ara yín kó jí pépépépé, kẹ́ mọ̀ wípé rere ni Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ire.